Àtíkù sọ̀rọ̀ lórí ìpàdé rẹ̀ pẹ̀lú Peter Obi. Igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí àti olùdíje ààrẹ nínú ètò ìdìbò tó kọjá, Àtíkù Abubakar, ti bẹ̀rẹ̀ sí ní gbáradì fún ètò ìdìbò tó ń bọ̀, tó sì ń bá ọ̀pọ̀ ẹgbẹ́ òṣèlú yòókù sọ̀rọ̀ yàtọ̀ sí ẹgbẹ́ òṣèlú APC sọ̀rọ̀ lórí bí wọn yóò ṣe gba agbára kúrò lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú APC. Àtíkù ní ìpàdé òun àti olùdíje sí ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party, Obi, ń pè fún ìfọwọ́sowọ́pọ̀ nínú ẹgbẹ́ òṣèlú. Fún àwọn tí ó ń rò pé ìjà wà láàrin èmi àti Peter Obi, kò rí bẹ́ẹ̀ rárá o. Ní ọjọ́ iwájú, ẹnikẹ́ni tó bá borí ìdíje sí ipò ni a ó jọ gbárùkù tì. Igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí ń tẹ̀síwájú pé mo ti sọ ṣáájú pé bí ẹgbẹ́ òṣèlú bá parapọ̀, ẹ jẹ́ kí á dìbò fún ẹni tí ó wá láti gúúsù orílẹ̀-èdè Nàìjíríà, ká jọ gbárùkù tì í kí wọ́n lè wọlé. Ní báyìí, a ti ń sọ̀rọ̀ lórí bí a ó ṣe fọwọ́sowọ́pọ̀ nínú ẹgbẹ́ òṣèlú wa pẹ̀lú àwọn yòókù láti rí i pé a ṣe àṣeyọrí kí a lè lé ẹgbẹ́ òṣèlú tó ń darí orílẹ̀-èdè Nàìjíríà kúrò ní ipò, nítorí ìnira tí wọ́n ń kó báráàlú ti pọ̀ jù. Rotimi Orílùwà ló ti ń jábọ̀ ròyìn láti kànnì amóhùnmáwòrán Wisdom Yard.